Ah, mímọ́. Ah, mímọ́. Ah, mímọ́. Ibi ayé yìí ń lọ o, mé máa mọ̀ o. Ibi ayé yìí lọ kò yé mi tó. Mé máa mọ̀ o. Ibi ayé yìí ń lọ, mé máa mọ̀ o. Ibi ayé yìí ń lọ kò yé mi tó. Don't mind my voice though. Ẹ má mind nípa ohun tí mo gbé wọlé. A ní ohun kan kì í ní ohun tán. Mi ò lóhùn orin. Ohùn mi dùn bí òdùn. Ẹ gbà bẹ́ẹ̀. Láídé Gold lórúkọ tèmi, èmi láya Gold bàbá òrùka. Máma lé mi lọmọ oníje òun ọmọ olójúgbe ọmọ olódò ilé àyíká. Ẹni pèpè kú látàkù, ẹni bá gbéjẹ òun ọmọ olójúgbe mi, ọmọ alákejọ bí ọmọ orò yìí ń dún yànmù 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 yànmù. Ọmọ wómù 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 lorò ń ké. Ah, a tún ti balẹ̀ gùdẹ̀ sórí ètò yìí, ètò wa. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. Ṣé ẹ rórin tí mo fi wọlé? Ibi táyé yìí ń lọ, mi ò mọ̀. Bí àṣà ẹnìkan, a ní a máa gbára wa kú Nàìjíríà yìí. Áfríkà yìí, a máa gbára wa kú ni. Ẹni tí wọ́n bá dẹ̀ ń gbá bí bọ́ọ̀lù, tí kò notice pé wọ́n ń gbá wọn, tó tún ní ẹ máa gbá mi lọ. Ẹ fílẹ̀ jẹ́ kí wọ́n gbá, kí wọ́n gbá kú. Kí ló kàn mí nínú ohun tí ó kàn mí? Àwọn tèèyàn tèmi, ò ní kí wọ́n mú ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí ń bá sọ. Ẹ má wò wá mi o, torí ẹ lè rò pé wà mí ò da. Mi ò fẹ́ kí èèyàn like mi. Mo torí ọ̀tẹ̀ bá wọn lẹ́gbẹ̀rin ọ̀rẹ́ ni. Bí irinwó bá ń bú mi, irinwó á máa yìn mí. I can't be loved by all. I am not perfect. There's no perfection in human being. Only the supreme being is perfect. So èmi náà perfect. Àwọn nǹkan tí ń bá ṣe, tẹ bá ló kù díẹ̀ káàtò, ẹ sọ fún mi. Tí ń bá gbé yẹ̀wò tí mo rí pé ó kù díẹ̀ káàtò lóòótọ́, màá ní kí ẹ má bínú torí mo ti kọjá ẹgba. Ẹ lè yọ pankẹ́rẹ́ kí ẹ fi nà mí nà. Ẹ máa sọ fún mi pé nǹkan tí mo ṣe yẹn ó dùn yín. Màá dẹ̀ gbé yẹ̀wò, ẹlẹ́ran ara ní gbogbo. Ah, má bínú, mi mọ̀ pé ó máa dùn ẹ́ ni. Those five letter words. It's very easy for me to say sorry. I will tell you sorry. But tó bá jẹ́ pé nǹkan tí mo wò tí mo rò pé mo jàre ni, èmi Adérónkẹ́ Ọláídé, ọmọ ológbò jẹun, ọmọ wómú wómú lóró ké. A máa dàálẹ̀ ká tún ṣá ni o. Wọ́n ní tí èèyàn bá lu Òṣùgbó jẹ́jẹ́, á sun ẹgbẹ̀fà. Tó bá tún wà lù bámbàm, á sun ẹgbẹ̀fà. Kí ló dé tí èèyàn kì í lù bámúbámú kó fọ́ lójú kó kúkú sun ẹgbẹ̀fà? Kí ni ṣẹlẹ̀ gangan lórílẹ̀ èdè yìí? Ẹ ti program mind àwọn èèyàn sí pé tí wọ́n bá ti lọ sí church àbí tí wọ́n bá ti lọ sí mosque, ìgbésí ayé wọn ò ní dáa. Ó dáa. Láti ìgbà tí ẹ ti gba iṣẹ́ lọ́wọ́ wọn, tí ẹni kan máa dúró níbi iṣẹ́ òòjọ́ wọn, kó máa wá sí church ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Kó wá ṣe Thanksgiving lọ́jọ́ Sunday. Láti ìgbà yẹn, ṣé wọ́n ti di millionaire? Mo bèèrè ni o. Iṣẹ́ là á ṣe ká má bàa ṣiṣẹ́. Nínú Bible gan, ó wà níbẹ̀ tí wọ́n ní work and pray. But àwọn pastor á yí, wọ́n á ní iṣẹ́ church náà ní kàn ṣe. Ẹ fẹ́ kọ́ church, ẹ ní ká mọ carpenter tó wà nínú ìjọ jáde, kí bricklayer jáde, kí electrician jáde. Gbogbo àwọn tí wọ́n ní ṣe pẹ̀lú ilé kíkọ́, wọ́n wà nínú ìjọ yẹn, ẹ ní kí wọ́n jáde. Ẹ fẹ́ gbàdúrà fún wọn. Tẹ́ ẹ bá ti gbàdúrà fún wọn tán, ẹ wá lé ẹ fẹ́ kọ́ ilé fọ́lọ́run o, kán wá ṣiṣẹ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ Bíbélì ló sọ pé sanwó alágbàṣe fún paid laborers. You guys are working against the Bible. Bíbélì tí pastor gbé lọ́wọ́, pastor gan ò gbàgbọ́ nínú Bíbélì yẹn, gbogbo nǹkan tí Bíbélì sọ. Ẹ wá ṣe law tiyín tó máa suit yín. Ẹ wá ṣe fáwọn ọmọ ìjọ yín. Ẹ ní kán máa lọ kówó wá. Ẹ program mind wọn pé tí wọ́n bá tí kówó dé church, ilé ayé wọn ò lè lójútùú. Wọ́n á kó gbogbo owó wá fún pastor.
Wọn ò wá ní lówó tán máa fi jẹun, wọ́n á máa pariwo, "Àwọn ìjọba wa yẹn ò dáa." Ṣé ìjọba ló bá ẹ kówó lọ fún pásítọ̀? Ọmọ ìjọ ń kú pìpìpì. Ẹ lọ, ẹ lọ ń ṣe burial service wọn. Ẹ béèrè health status àwọn members yín, àwọn church members yín, ẹ béèrè health status wọn. Ẹ gbé doctor wá kó wá ṣàyẹ̀wò fún wọn. Ìgbà yẹn la máa mọ̀ pé wọ́n sick sínú. Ní tí wọ́n lè bá yín sọ, wọ́n á bá doctor sọ. Ẹlòmíì ń bo nǹkan mọ́ra nítorí pé ẹ̀ ń sọ pé kó máa mu omi, omi ìyè, kó máa mu omi, omi àwòsàn, wọ́n mu omi, wọn ò lọ sí hospital. Bẹ́ẹ̀ Bíbélì náà sọ pé àwọn tí ara wọn le, wọn ò wá oníṣègùn bí kò ṣe àwọn tí ara wọn kò le. Ẹ jẹ́ kí wọ́n wá oníṣègùn òyìnbó lọ o. Ẹ jẹ́ kí wọ́n wá oníṣègùn ìbílẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá ti gbé oníṣègùn ìbílẹ̀, ẹ ti sọ pé olóògùn ni wọ́n. Bẹ́ẹ̀ àìmọ̀kan ló ń dà yín láàmú, ignorance. Òun ló ń dà yín láàmú. Oníṣègùn, àwọn tó ń fi ewé àti egbò ṣe ìwòsàn nílànà ìbílẹ̀, àwọn ni oníṣègùn. Òun ló mọ̀ pé àwọ̀pá ń ṣiṣẹ́ fún ibà. Ewé dóngóyárò, iṣẹ́ báyìí ló ń ṣe. Ewé bòtujẹ̀, iṣẹ́ báyìí ló ń ṣe. Ewé làpálàpá, iṣẹ́ báyìí ló ń ṣe. Akọ ìbẹ́pẹ tẹ́ ẹ rí tẹ́ rò pé useless yẹn. Nígbà tí mo wà ní kékeré, a ní ìbẹ́pẹ nínú compound wa, ó ń so èso à ń jẹ. Ìgbà tó yá ni ìmíì tún lálẹ́ wù. A wò pé ìbẹ́pẹ míì tún ti wù. Nígbà tó yá ló bá yọ flower. Inú wa ń dùn wípé, "Ah, ó máa tó so." Ló bá ní, "À, eléyìí ò ń so, akọ ni. Kí wá ló wà fún?" Wọ́n ní kò sí nǹkan kan. Ṣùgbọ́n nígbà tí mo dàgbà ni mo wá rí pé òògùn ni akọ ìbẹ́pẹ. Àṣé Olódùmarè ò ṣe mistake. Akọ ìbẹ́pẹ, tẹ́ ẹ bá mú ewé ẹ̀ àti egbò ẹ̀, tẹ́ ẹ bá sè é, kò sí bí ibà náà ṣe lè jẹ́ akọ tó, á wò yín sàn. Ẹ tọ̀ dànù ni. Gbogbo àwọn nǹkan yìí làwọn oníṣègùn ìbílẹ̀ mú mọ́ra wọn tí wọ́n fi ń ṣe ìwòsàn. Gbogbo àwọn nǹkan yìí làwọn oníṣègùn mú mọ́ra wọn tí wọ́n ń fún aláboyún mu tó ń bí wẹ́rẹ́, tí wọ́n ń fún àgàn tó ń tọwọ́ àlàbòsùn. Aláboyún tọ́mọ ẹ̀ bá tóbi, ó lé àgbo tó máa fún un. Ọmọ yẹn á kéré nínú tó bá fẹ́ bí, tó bá bí síta tán, tátẹ́gùn bá fẹ́ sí, á tóbi padà without going through cesarean section. Tí ò ń ṣe pé ó lọ aṣọ operation, á dẹ̀ bí. Ṣé báwọn nǹkan wa tá a bá rí pé ó da, ó yẹ ká gbé lárugẹ ni, ju pé ká tún máa máa defame ẹ̀. Ìná àwọn oníṣègùn olóògùn ni wọ́n, ìkà ni wọ́n, kiní kan ni wọ́n. Bí ẹ bá ara yín ò bá yá, tẹ́ ẹ wójú tu ẹ tì, ẹ wá rántí ilé, àwọn tẹ́ ń sá fún ilé. Ẹ wá rántí pé àbúrò bàbá yín kan wà níbí kan. Ẹ máa sọ fún pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wóògùn, a ti ṣe, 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 àìsàn ọmọ yìí ò lọ. Bẹ́ẹ̀ ó wà nínú Bíbélì. Ó ní mo dá ewébẹ̀ fún jíjẹ, egbò fún lílò, fún ìmúláradá orílẹ̀-èdè, for the healing of the nation, not even for one person, not even for two, for the healing of the nation. Kí ló dé tẹ̀ fi ń dààmú ara yín? Táwọn kan tí wọ́n ò níṣẹ́, tẹ́ pé wọ́n ò níṣẹ́, wọn ò mọ nǹkan tó kàn, tán wá dìde, tán wá láwọn ti gba iṣẹ́ pásítọ̀, tán wá ń gbé yín mọ́ra. Ṣé gbogbo pásítọ̀ lọ́lọ́run pè ní? Ẹlòmíì miss call Ọlọ́run lórí, ẹ mọ bó ṣe máa ṣẹlẹ̀. Bóyá Ọlọ́run pe PA, bá mi pe Àyìnkẹ́, kí PA wá mú fóònù, kó wá lọ tẹ nọ́mbà Àṣàkẹ́. Ṣé mọ̀ pé nọ́mbà Àṣàkẹ́ tí ń ring, ó fi gbé fọ́lọ́run. Ọlọ́run, nọ́mbà Àṣàkẹ́ tí ń ring, ó ní, "Ah, Àyìnkẹ́, mo ní o pè cut ẹ̀." Ṣé ẹ mọ̀ pé miss call ló máa bọ́ sí lọ́dọ̀ Àṣàkẹ́? Àṣàkẹ́ á bá rí, Ọlọ́run ti pè òun. Àìmọye miss call. Lá bá lọ gbà mí epo, á lóun gbà mí òróró. A máa ṣe oríṣiríṣi. A máa sọ fẹ́yìn pé má ṣe báyìí. Àwọn kan, pásítọ̀ mi gbogbo ẹ̀ láti rí now tó ti unfold nísìn. Pásítọ̀ kan tó jẹ́ pé nǹkan tí ìyàwó ẹ̀ ò like, gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ ò like, Ìyàwó ẹ̀ ń sọ pé mi ò like eléyìí, ọmọ ìjọ mi má ṣe, èmi like eléyìí, àwọn obìnrin ìjọ wọn gbọdọ̀ ṣe. Gbogbo nǹkan tí ìyàwó yẹn ò like, personal things tí ìyàwó yẹn ò like, wọ́n gbé wọnú ìjọ. Nígbà tí ìyàwó yẹn kú, tó fẹ́ ìyàwó mi, àwọn nǹkan tí ìyẹn wá like yẹn ra rent ẹ̀. Ìyẹn bá wò pé, ẹ wá, èmi lè máa fúnṣọ métí o. Ẹ má fúnṣọ métí mọ́, wọ́n kọ́kọ́ yọ yẹn kúrò. Oríṣiríṣi, oríṣiríṣi ó change. Ẹ ti mọ ẹni tí mò ń sọ. Kò dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ ń polówó gbogbo ẹ̀ ló ṣojú yín. Ẹ má jẹ́ kó máa gbé wa mọ́ra mọ́. Ṣàdúrà ń ṣàmì lọ́rọ̀ church, ìjà ò sí ńbẹ̀. Tó bá jẹ́ pé church ló fẹ́ máa lọ, máa lọ. Tó bá jẹ́ pé mosque ló fẹ́ máa lọ, máa lọ, mi ní ó padà. Believe what you believe and stay by it. If you believe what you believe is good, that's your problem. But yé máa condemn tẹlòmíì, tẹ́ni may not believe. Kí ni tiẹ̀? Ṣé o dọ́run ó padà wá ni? Wọ́n wá sọ fún ẹ pé ẹ̀sìn kan náà ń sìn lọ́run. Ẹ ṣe eré. Ẹ ṣe eré kó dára. Ẹ ṣe eré kó dára o, ẹni ayé bá kan. Ẹ ṣe eré. Ó máa ń wù mí kí n kọrin, mi ò kàn lóhùn orin ni, ṣùgbọ́n mi ò ní mind máa kọ. Kó bá lè yé wa náà ni. Ah! Ọjọ́ iwájú Nàìjíríà ń bà mí lẹ́rù. How I wish the younger generation will open their eyes and stop serving these pastors, stop serving these imams, stop serving these alfas. Especially pastor tí ò níṣẹ́, ìmáàmù tí ò níṣẹ́, àfáà tí ò níṣẹ́ kankan. Tó jẹ́ pé iṣẹ́ yẹn náà, iṣẹ́ pastor ni mí, ìmáàmù ni mí, àfáà ni mí nìkan ni wọ́n ń ṣe, wọn ò níṣẹ́ míì. Ó máa rún ẹ, á gún ẹ, á rún ẹ, á là ẹ, á pieces ẹ sí wẹ́wẹ́. Because they want to pay bills like you. They want to pay house rent, they want to pay NEPA bills, they want to pay his children's school fees. And the workload will be on you. Tó bá jẹ́ pé wòlíì náà tó mọ̀ ní wòlíì tí ò níṣẹ́ míì ìyàtọ̀ sí iṣẹ́ wòlíì yẹn. If you call, you run o. Because tó bá ti gbọ̀n báyìí, ooo, tọ́mọ bá ti ń sunkún, ẹ gbé fún ìyá dàda. Yẹ̀rìmọ̀ yẹ̀rìmọ̀ màláìka yẹ̀rìmọ̀. Kàn sọ fún ẹ pé òun ríran kan sí ẹ kó lọ mówó wá ni. Owó ilé ti tó san. Aya góòlù ò nice. Owó ilé ti tó san. Owó school ọmọ ti tó san. Ìwà wa larí mọ́. Bẹ́ẹ̀ náà làáfáà tí ò níṣẹ́, àbí ìmáàmù tí ò níṣẹ́, tó jẹ́ pé iṣẹ́ ìyẹn kí ni wọ́n ń gbé kiri. Àtúnwí tán, wọ́n láwọn kan ọ̀lẹ ń tẹ̀lé àfáà. Ẹ gbórúkọ tán pé ọ̀lẹ ń tẹ̀lé àfáà. Nígbà tó ọmọ bá jí láàárọ̀ kùtùkùtù ọjọ́ ayé ẹ̀, ẹ wá ní ẹ máa tẹ̀lé àwọn àfáà ń jáde. Àfáà tó ń kọ́ wa ní kéwú bẹ́ẹ̀ ló ń kọ́ wa lọ́gbọ́n. Bó ṣe ń kọ́ wa lọ́gbọ́n tó bẹ́ẹ̀ ló ń já wa lọ́rẹ́. Inú wọn tún dùn wọ́n já wọn lọ́rẹ́. Ẹ pé wọ́n stupid. Èmi bẹ́ẹ̀ fi kún ọ̀dà Ṣètánì nílé rẹ̀. Bá Ọlọ́run fẹ́ yọ wọ̀ ná, yọ wọ̀ ná. Iná tẹ́ ẹ sọ pé wọ́n dálẹ̀, yọ wọ̀. Nítorí pé ó yẹ kóun náà sọ fún wọn pé ẹ jẹ́ kó ọmọ yìí lọ school, tó bá dé school lọ, kó lọ kọ́ṣẹ́, iṣẹ́ ọwọ́. Ẹ wá ní kó ọmọ kúrò ní school, tó bá ti kúrò ní school tán, kó máa lọ ṣọ́ọ̀ṣì àbí kó máa lọ mọ́ṣáláṣí, ṣé òun ló fẹ́ fi jẹun? Ìyẹn náà fi ń jẹun ní China, àbí òun náà fi ń jẹun ní India? Àwọn tó colonize wa, wọ́n ní religion, wọ́n ní dress code, wọ́n ní language, wọ́n ní technology. Àwa ò mú technology yẹn o, Africa. Africa ò mú technology o. Wọ́n mú dress code, wọ́n mú religion, wọ́n mú language. Àwọn China àti India, technology yẹn á yá mú, wọ́n yá dá gbogbo rádaràda ọwọ́ wọn yẹn lẹ̀. Dress code wọn, religion wọn, language wọn, psh, wọ́n dà á lẹ̀, wọ́n yá mú technology. Ẹ̀yin tẹ́ wá mú religion, how far, how market? Tẹ́ wá mú religion yẹn, tẹ́ wá turn ẹ̀ upside down. Tẹ́ wá fi ń kó àwọn èèyàn lẹ́rú, modern way of slavery. Telling people to bring January salary, first fruit.
Ibi tẹ́ wicked ṣe, ṣé ẹ rántí pé àwọn people yẹn ní family tó máa feed for February ni? Ọmọ kan gbà kan tájọ wà lọ́fíìsì kan gbà yẹn. Tó bá di February 4th or 5th, ó ti bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Màá ní, "Ah, kí ló ṣe? Ṣé bá ṣe gba salary last week?" Wọ́n ní, "That's first fruit for pastor." Ẹni tó bá máa gọ̀ máa gọ̀ kú ni. Ẹni bá máa gọ̀, ó máa ṣe kíni? Á gọ̀ kú. Ẹni tó dẹ̀ gbọ́n kò lè gbàdúrà kí ẹni tó gọ̀ gbọ́n. Torí tó bá gbọ́n, kò sí ohun tó máa gbá mọ́. Ẹ jẹ́ ká jára wa ní Nàìjíríà táa wà yìí. Ṣé ẹ ti rí? Ohun tó ń ṣẹlẹ̀ yìí, hardship yìí supposed to be an eye opener for everybody. By this time, kò yẹ ká hardship wà mọ́ tí church bá help. Ó yẹ kó oníkálukú tí máa lọ gbé oúnjẹ ní church ẹ̀, foodstuffs, kan tí máa lọ gbé ní church. Wọ́n bu òróró ìtura sí hardship tó wà yìí. The church had to give members soft landing. They do it abroad. The church will keep telling you, "Mú wá, mú wá, mú wá." Ilẹ̀kùn church àti mọ́sálásí Nàìjíríà kì í wó gbà, gbà, gbà. Àfi mú wá, mú wá, mú wá. Owó yídì ọdọọdún, ibo ló ń lọ? Òpópó Mọ́kà mọ́róró, àlìjánà nílé mi. Òpópó Mọ́kà mọ́róró. Ọwọ́ ló ń tó òpópó Mọ́kà ṣe, ṣẹ́yìn rí koríko ńlẹ̀ Mẹ́kà. All tiles. Ẹ lọ sí yídì wa níbí báyìí. Ó dijọ́ tí wọ́n bá tún fẹ́ ké yídì, tí wọ́n bá fẹ́ kí yídì, kán tó lọ roko bẹ̀. Kán tó lọ roko bẹ̀ yẹn, inú ebútú ló wà. Wọ́n ò tún ṣe. Nígbà tí èèyàn kan, tá àfá kan bá mi argue, ó dáa, Muslims are down to earth. Ó dáa kí èèyàn máa sin Ọlọ́run ní ilẹ̀ pẹ̀pẹ̀. Mo ní kí ló dé tí Saudi ò ṣe wá sin Ọlọ́run ní ilẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n ṣe floor tiles? Hmm? Ẹ̀ tún sìn ju ta Saudi lọ. Wọ́n àti ẹ sọ pé wọ́n ṣe Quran competition tó jẹ́ pé ọmọ Nàìjíríà náà sọ pé ó win níbí kan. Tẹ wá ń ṣe Allahu Akbar, Allahu Akbar. Mo ní kí ni, ṣó ṣe plane ni? But tá a bá sọ títí ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Wàhálà tí yín nìyẹn. Ṣùgbọ́n màá sọ tèmi. Ẹ̀yin òbí, ẹ ṣí brain yín lẹ̀ this time around. Ẹ má jẹ́ kán pòkọ burúkú fún yín. Ẹ má jẹ́ kán fún yín ní bóbò. Ẹ tọ́ ọmọ yín. Ẹ kọ́ ọmọ yín ní ẹ̀kọ́ tó máa fi wúlò lọ́jọ́ iwájú. Tí ọmọ bá ti wọ JSS 2, tó bá ń dé láti school, ẹ fi sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Ẹ jẹ́ kó dàgbà mọ́. Torí tó bá jáde secondary school mọ́ yín lọ́wọ́, á lójú tí wọn àti kọ́ṣẹ́. Ẹ wo iye àwọn ọmọ tó ń mu kólòs, ẹ̀ ń kó wọn lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ ń kó wọn lọ mọ́ṣáláṣí o, wọ́n padà mu kólòs o. Peer pressure ó ti override wọn jù yín lọ o. Ìṣojú òbí mi lọmọ, ọmọ ẹ̀ ṣe ń ṣe yahoo o. Ẹ sì ń fọwọ́ ré lórí, inú yín ń dùn. Ẹ sì jọ ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ jọ ń lọ mọ́ṣáláṣí o. Awí ti wá. Ẹni tó bá fẹ́ kó gbọ́. Pẹ̀tẹ́pẹ́tẹ́ ni o. Ẹni tó bá tabà kó má fi ṣèbínú kó tún bẹ̀ ṣe. Kò ní jù báyìí lọ lórí ètò ẹgbéyẹ̀wò. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ send ẹ̀, màá kà á, màá tún dáhùn sórí 08134048858. Mo lé mi lọ, mo ní jẹun, ọmọ olójú bí ọmọ olódó lé àyíká o. Mo kú ewu, mo kú àjàyí. Mo ti bá ara rẹ̀ ṣọ̀rẹ́, mo dẹ̀ sí jáwé ọlá lónìí o. Ọ̀kà àkókò ni wọ́n ti fẹ́ mi láyà àwọn ọmọ ẹkùn tó gbórí òkè lé téńté. Ẹni kan ò lè gbójú gbóyà kó lọ bẹ́kùn ní bùbá olódò wọn lè dẹni ẹbọra yín o. Mo máa sọ, bí o ò ṣọ́ra, àwọn people yẹn, mi, pastor mi ò máa kí ń rìn lójú lásán, kán má lọ sàsí ẹ. Google máa sọ pé mo sọ̀rọ̀. Google á gbé jáde pé, "À, ẹni yìí dẹ̀ sọ̀rọ̀ nígbà kan o." Kábọ̀ nítorí igbá là á pa, a kì í pa àwo. Ẹni tó bá sọ pé kí n kú, á ṣáájú mi kú. Lẹ́yìn tó bá fi àkọ́bí ọmọ ẹ̀ di tán, àbí gbẹ̀yìn ọmọ ẹ̀ á tún wá tẹ̀lé. Nítorí pé oníkálukú ló ní àǹfààní. Freedom of speech ni.
Opinion mi ni mo give. I gave my own opinion and I think I am entitled to it. Ṣó yé? Pátápátá ẹ̀, ẹ lẹ́ fi mí lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ a jọ lọ ṣe ìdájọ́. Kí lẹ fẹ́ dájọ́ lọ́wọ́ ara yín fún? Ṣé bẹ́ẹ̀ náà ni? A rí jù báyìí lọ. A ti sọ, wọn kò ní jí ẹ wí. Ṣùgbọ́n àwí tiwa.